Dami wà mí báyìí. Ẹ dákun, níbo ni ìyá àti bàbá tó bí Dami wà náà? Torí Ọlọ́run, ìyá àti bàbá tó bí Dami, níbo ni wọ́n wà? Ìyá tó bí Dami àti bàbá tó bí Dami, níbo ni wọ́n wà náà? Because bí Dami ṣe wọ ààfin Ọ̀yọ́ ọlọ́yọ̀ọ́ àgílẹ̀ má pa Aláàfin Ọ̀yọ́, bí Dami ṣe wọ ààfin Aláàfin Ọ̀yọ́ gan, báwo ló ṣe wọ bẹ̀? Dami, tó bá ń pèèyàn ní abí fún radarada, ó jẹ́ kó pa ìfun ẹ̀ mọ́. Now ní ìsìn, ìwọ Dami yẹn ti jẹ́ ká mọ the different kind of single mother tí wọ́n wà lóde òní. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn fún gbogbo ẹ̀yin fans mi wípé gbogbo ẹ̀yin tó jẹ́ single mother, ẹ máa wà very very careful. Ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó léyìn kò ní lé ọkọ kìíní látó padà léyìn kò ní lé ọkọ kejì. Queen Dami, ṣé now ṣé o ti bà àwọn tó ní ẹ, àwọn tó bí ẹ, ṣé o ti bà wọ́n lójú jẹ́ báyìí? O ò ti fi irú ọmọ tó jẹ́ wọ̀n wọ́n. Queen Dami, báwo ló ṣe wọ ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ náà? What is the duty lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́? Báwo ló ṣe wọ bẹ̀? Ṣé o mọ̀ pé nǹkan tó gbé ẹ dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ló gbé ẹ dọ́dọ̀ Portable nísìn? Tó bá yẹ máa ní àdàbà sóní ti bẹ̀rẹ̀, àdàbà sóní ti bẹ̀rẹ̀. Náà Queen Dami nísìnyí, tá a bá ní ká jọ wò ó, ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ wà ń bẹ̀ yẹn, tá a bá ní ká jọ wò ó, ẹ máa rí pé ẹrù orí burúkú tí Queen Dami rù kiri tó rù dé ọ̀dọ̀ Aláàfin ló tún rù dé ọ̀dọ̀ Portable yẹn. Ẹ̀yin àgbàlẹ̀ sọ̀rọ̀ kan, ẹ sọ wípé èso tó wà lórí igi, èso tó wà lórí igi tí ò jábọ́ fún olówó láti jẹ, ẹyẹ oko ló máa jẹ irú èso bẹ́ẹ̀, á jẹ́ lájẹbàjẹ́ tí ò ní wúlò mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ sàn ní Dami tó ń kó pọ́npọ́n bá yá ẹ̀, àti wípé irú ẹ̀kọ́ tí Dami kọ́ nílé wọn ni Dami wù yẹn. Ṣé ta bá ní pé ilé Aláàfin kò rọrùn fún Dami, ṣé ilé Portable náà tún wá rọrùn fún Dami? Àbúrò ní burúkú ni wọ́n Dami yẹn náà ṣépè fún ẹni pẹ̀lú bó òwúrẹ́ tó níyẹn, ó ṣépè fún ẹni. Dami, ṣé tí ààfin ọba ò bá wá tẹ, ààfin ọba ò bá gbà ẹ́, ilé ìwèrè ní láti gbà ẹ́ nà wọ́n sì ò lè endure ní ààfin ọba láti jẹ́ olórí alálùbáríkà láàrin àwọn olórí. O ò tún lè jẹ́ ìyàwó lọ́dọ̀ wèrè. Níbo ló wá kù tó fẹ́ jẹ ìyàwó sí? Jẹ́ kí n sọ fún ẹ, Dami, ohun tí Dami gbé dání ni wípé olóṣó ni Dami. Dami, ẹ bá mi send ace blogger, bloggers, bloggers awareness, ẹ bá mi send fídíò yìí sí Dami pé mo ní pé olóṣó ni ẹ. Dami, ọmọ tí ń ba òbí nínú jẹ́ ni ẹ, ọmọ tí ń ba òbí lójú jẹ́ ni wọ́n ọmọ Dami yẹn. Ṣé lọ́jọ́ tí wọ́n gbé ẹ lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ ìyàwó nílé Aláàfin Ọ̀yọ́, ṣé ìbànújẹ́ ló dé báwọn family ẹ lọ́jọ́ náà ni àbí ayọ̀? Ṣé wọ́n bẹ́ẹ̀ yọ̀ ni àbí wọ́n bẹ́ẹ̀ sunkún? Bí ilé Aláàfin ò bá wá tòrò fún ẹ, ilé Portable náà ò tún tòrò fún ẹ. Mo fẹ́ kẹ́yìn ènìyàn mọ̀ wípé kòtò téèyàn já sí lẹ́ẹ̀kan, ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú, bá gbàlagbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò pé kí ló gbóhùn ṣubú. Dami, o kì í ṣe ọmọ kékeré mọ́, ó jẹ́ kó o wọ̀ ẹ̀yìn wò pé kí ló gbé ẹ ṣubú lánàá. Ohun tó gbé ẹ ṣubú lánàá tó tún ti gbé ẹ ṣubú lónìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lohun tó ń ṣẹlẹ̀ nínú ayé àwọn tí wọ́n pera wọn ní single mother lónìí. Gbòǹgbò tó ń gbé yín ṣubú lánàá náà ló tún ṣe ń gbé yín ṣubú lónìí. Ẹ wo Dami, ẹ wo bó ṣe bójú ara ẹ jẹ́. Kírú ọmọ yẹn, wàláì, tí mo bá jẹ́ obìnrin, irú Portable lè domi, wàláì tàláì. Ọlọ́run, tí bá jẹ́ obìnrin, Olódùmarè ń gbọ́, irú Portable lè fokó ẹ̀sìn mi lóbò. Èkíní, tá a bá lọ wo abẹ́ Portable, àwọn ọmọ tí wọ́n máa ń ní èérí ní ìtàn ni níbi ẹpọ̀n, ẹlẹ́kọ̀ọ́ fún ẹwọ́ ra ibi ẹpọ̀n báyìí tó kọ́ ṣe báyìí, ẹ máa rí èérí ń bẹ̀. Ẹpọ̀n tèmi ni mo fọwọ́ ra yìí, òun rè ẹpọ̀n mi ni mo fọwọ́ ra yìí, wọ́rọ́ wọ́n mọ̀ èrí, ṣé orí èérí ń bẹ̀? Ó fine ni, ó clean. Irú Portable yẹn, abẹ́ ẹ̀ máa máa rùn. Ẹ̀yin olórí burúkú kan, wá torí owó, ẹ máa wá do, á wá fi yín ṣe yẹ̀yẹ́, ẹ máa wá ẹ lè blame ẹ. Ẹ̀yin lẹ gbé iyì, ẹ̀yin lẹ gbé ògo yín lọ sínú àbàṣà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́pọ̀lọpọ̀ obìnrin lẹ́ni wà ní pé bàbá ọmọ ẹ ò dá, bàbá ọmọ ẹ nù ẹ, bàbá ọmọ ẹ burú, and the end of the day, ó fi bàbá ọmọ ẹ sílẹ̀, olórí burúkú ẹ ti lọ fẹ́ àgbèrò. Ọ̀rọ̀ ayé yín máa wá dàbí ẹni tí àbí ò nílò sọ fáwọn ènìyàn. Ẹ orúkún Dami yẹn sìn, torí pé ó jẹ́ ọmọ kékeré ló ṣe lè pariwo. Àìmọye àwọn tí wọ́n ṣe mistake bí Queen Dami tí wọ́n fi ilé ọlá lẹ̀, wọ́n wá padà sílé olòṣì. Ìyà tó wá ń jẹ wọ́n bẹ̀, ó ti di ẹ̀kú, ó ti di ìṣònú ẹ̀kú àmúmọ́ra fẹ́gùn nú wọn. Òun ló fà tọ́pọ̀lọpọ̀ máa fi kú sínú marriage, nítorí pé àwọn pé àṣẹ wọn ò ní máa kà fóun tí wọn ò ní fi bú òun. Ẹ̀yin náà ṣe ro orí yín wípé must you move from fry pan to fire? Definitely, ìwọ Dami yẹn, bí mo ṣe ń wù ẹ́, Portable ti ń dún ẹ kálàfin ó tó kú. Portable ó ti ń dó ìwọ Dami kí Aláàfin ó tó kú. If not, who is Portable lẹ́gbẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́? Wọn náà wá yé ẹni sí Dami, olórí burúkú ara ẹ. Portable sọ pé òun máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn tí ó bá lórí fóònù ẹ, àwọn olórin tí ọba ń pè tó ń do yín, ẹ̀rí pé olórí burúkú lẹ́yìn ọmọ yìí. Òbó wèrè tẹ́ gbé, òbó elégbọn tẹ́ gbé sídìí tẹ́ fi pa ọba náà nìyẹn. Ẹ̀rí pa ayé yín máa bàjẹ́ ni.
Ẹ́, who is Portable lẹ́gbẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́? Tí wọ́n Dami sọ wípé ilé Aláàfin ò rọrùn fún ẹ, ilé Portable ló rọrùn fún ẹ. So ilé Portable tó tún wá rọrùn fún ẹ ní ìsìnkú tó wá rọrùn mọ́ báyìí. That means pé Dami olóṣó ni ẹ, ọmọ elépo ni ẹ, o ti túgùn ẹ̀fọ́ fẹ́ bóde. And let me tell you something, 99% ẹ̀yin obìnrin tá a gbé sílẹ̀ lónìí, social media ó tẹ́ yín lọ́rùn ju ilé ọkọ lọ. Tá a bá ní ká lọ wò nísìnyí, nǹkan tó kóyà jẹ Dami òun ni social media. Gbogbo ọkùnrin tó já wọn ò ní fẹ́ yẹ kí ìyàwó wọn wá sórí social media, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ pé social media ọ̀run ayé òmíràn ní social media. You will learn nǹkan tí o ò learn rí lórí social media. Orí social media yìí, ayé àwọn èèyàn kan dá ń bẹ̀, bẹ́ẹ̀ láyé àwọn èèyàn kan bàjẹ́ ń bẹ̀. Ìwọ Dami, ilé ọba ò dára, o tún ní ilé Portable ò dára, níbo ló wá kò tó fẹ́ ṣe báyìí? Olórí irú Portable, irú Dami ẹ̀gbọ́n mi ò lè du ẹ torí bó ẹ máa rùn. Ọlọ́run gbọ́. Ìwọ tí ó eléyà dú ẹ, eléyà dú ẹ, eléyà dú ẹ, ẹ mọ̀ pé spam àwọn olóòórùn tẹ̀ ń kó sára yẹn, ó máa jẹ́ kóbò yìí máa rùn ni. Eléyìí dú ẹ nítorí pé ó fẹ́ sọ́wọ́ nàpó, eléyìí dú ẹ nítorí pé ó fẹ́ wà bí, eléyìí náà dú ẹ, eléyìí dú ẹ. Ó mọ̀ pé àwọn spam yẹn máa rùn lára ẹni. Ẹ lọ wá bẹ́ẹ̀ Dami ẹ̀ sìn, ó máa rùn ni. Sọ fún mi, iyì wo ló fẹ́ jẹ́ káwọn tó ní àwọn ẹbí ẹ kí wọ́n ní lórí ẹ? Now you are a disgrace to your family now, Dami. You are a disgrace to your family now. And for you, Portable, ìwọ ńlá sọ pé odó odó ọ̀rẹ́ ẹ̀ odó. Ẹ̀yin ọkùnrin kan wà tẹ́lẹ̀ yìí olórí burúkú báyìí lẹ́ẹ̀ máa ní ẹ̀dó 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 bò ẹ̀ tó máa ní ẹ̀dó. Ó rò pé òun fòbò yẹn ṣẹlẹ́yà ni. Gbogbo ọkùnrin tó bá ti ń dóbò, tó bá ti ń fi òbò yẹn ṣẹlẹ́yà, òbò yẹn máa padà bo ògùn ayé ẹ̀ mọ́lẹ̀ ní. Take it or you leave it. Àfàìmọ̀ kí wọ́n Portable, àfàìmọ̀ káyé ẹ̀ má bàjẹ́ o. Èmi dá mọ̀ wípé ìtara wípé ọmọ yẹn kó ẹrù kó ń lé ló jẹ́ kí Portable máa sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó sọ yẹn. Portable kan ò expect pé ọmọ yẹn ti kó ẹrù kó ní ṣọ́ọ̀bù. Ó dé ṣọ́ọ̀bù yẹn báyìí, ó jálẹ̀kùn yẹn, ó rí pé kò sẹ́rù bẹ́ẹ̀ mọ́, orí ẹ̀ tún dàrú, ó tún pariwo, wèrè tún pariwo. Obìnrin tẹ́ ẹ nífẹ̀ẹ́, kí ló dé tẹ́ ẹ fi ń nà ẹ̀yin ọkùnrin? You know you love your wife and you are beating your wife. When your wife leave you alone, you now be shouting, you be doing like a mad dog. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tá a wà lóde òní ni wàá máa ná obìnrin, wàá máa ná obìnrin, tóbìnrin yẹn bá wá fi ẹlẹ́ ojú àwa là, wàá máa ní tiẹ̀ bàjẹ́. Ṣé o mọ̀ pé tiẹ̀ ti ń bàjẹ́ láti ìgbà tó ti ná obìnrin yẹn ni? Bó tilẹ̀ pé irú Dami yẹn náà kò kì í ṣe ìyàwó gidi, kò ń ṣe ìyàwó alálùbáríkà. Ìwọ tí ò lè gbélé ọba, ìwọ ò tún lè gbélé ẹrú, ó yá bolo fẹ́ gbé báyìí? Ó padà kó wàá kú dànù ni. Àbúrò ní burúkú tiẹ̀ ni wọ́n mọ̀ yẹn ni. Dami, ìwọ tí ò lè gbélé ọba, ò tún lè gbélé ẹrú, bó ló wá fẹ́ gbé? Ó foni di ọba lẹ̀, ó wá lọ àbí olórí burúkú lọmọ Dami yìí o. Ó gbọ́dọ̀ tó yẹn sọ, ó ní ìwà àtìyàn kan lẹ́jọ́, ó lóun ṣe tún sọ ọmọ lórí èlò ló fẹ́ fún yín. Ṣé owó tó fún yín yẹn ò ti tán báyìí? Ṣábùkù tó ń fún ẹ yìí, ṣábùkù yẹn lè tán mọ́ láíláí nínú ayé yín, nínú family yín? Ẹ Dami, ṣé owó tí Portable fún ẹ lọ́jọ́ kìíní àná tó fi dúró lórí tún sọ ọmọ, ṣé owó yẹn ò ti tán báyìí? Ṣé àbùkù tó wá fi ń kún ẹ yìí, ṣábùkù yẹn máa tán lára ẹ àti lára àwọn ẹbí ẹ? Ẹ Queen Dami àti Portable, tíìmù lélẹ̀ tí mo ṣe fún yín yìí, mo sì ń bọ̀, mi ò tí ì dé, torí mi ò tiẹ̀ mórí burúkú tó tiẹ̀ ń dààmú gbogbo yín. Àṣìyèrè Portable yẹn náà a máa pariwo òun lọ́la. Èló lórí burúkú ẹ tí ì ní? Ẹ Portable, ah, èló ló tí ì ní? Èló ló tí ì ní láyé ẹ? Kí ló tí ì àṣìvù? Ilé àwọn ilé inú àbà tó ń kọ́, àbórí ẹ burú ni. Ó lọ bèrè gbogbo ilé tèmi náà ní gbogbo ojú òré yẹn, ní gbogbo winners, lọ bèrè àwọn olówó àwọn ilé mi bẹ̀. Èmi ò tí ń ṣalágbé o, tó dájú lágbé ni wọ́n tọrọ owó jẹun ni. Àwọn tó tún fún ẹ lówó, wàá tún bú wọn, wàá tún nà wọ́n. Ókè àyíbi ló ní ṣàgbé ní ìsìn táwọn tó ń ṣàgbé lọ́dọ̀ wọn bá dáhùn òfin ẹ lówó mọ́ nǹkan lẹ́tọ̀ lè lọ. Ìwọ Portable, wàá padà lọ́ máa jí ọ̀kadà bóyá ń jọ̀kadà, wàá padà lọ́ máa jí márúwá bóyá ń jí márúwá, àti wọ àwọn àtàwọn sẹ́ẹ̀tì ó lé ẹ. Ẹ Portable, Portable, ọmọdé ẹ búròkó, ó bojú wẹ̀yìn, òjò kọ́ lórí wọlé ń pani. Mò ń bọ̀, mi ò tí ì dé. Èkíní, gbogbo ọkùnrin tó bá ti ń bú obìnrin pé mo dú ẹ, mo dú ẹni, mo dú ẹ, tó wá ń sọ́ǹtà yẹn, irú ẹ̀yọ ọkùnrin bẹ́ẹ̀, ó máa ń ṣe, ó máa ń dàbí pé kí ah, ẹ máa pa yín ni, ẹ máa pa yín ni. Ẹ̀yin ọkùnrin tó bá ń ṣe wèrè yẹn, mo dú ẹni, mo dú ẹ, ayé yìí fẹ́ bàjẹ́ ni. Ìwà tó obìnrin jọ ṣí ara yín lẹ̀ ní wòwò, ẹjọ́ dúró ara yín, ẹjọ́ gbádùn ara yín, wọ́n wá ń yẹ̀yẹ́, mo dú ẹ, mo dú ẹ, mo dó tún sọ̀mù, mo ṣe kíní kan tún sọ̀mù, mo fẹ́ ṣorí burúkú nínú ayé ni. Kí ló ń dùn nínú ẹ, Portable? Kò wá sẹ́yìn lọ́wọ́ wọ Portable o. Bó bá kí n ṣe lórí burúkú Dami, olóbò wèrè, elégbọn olóbò onídọ̀tí obìnrin. Bí ilé Aláàfin ò bá gbé ẹ, ilé Portable náà tún gbé ẹ. Má bọ̀ lọ́dọ̀ tèmi, má bọ̀ káyé ẹ bá bàjẹ́.
So ẹ accept nǹkan tó ń sọ nígbà yẹn, ẹ believe it. But now
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ni wọ́n regret action wọn. Irú tí Dami ṣe yẹn ni wọ́n regret ẹ̀ lónìí.
Nǹkan tó ń sọ right.
Ìyá 2% péré ló ń jẹ́ nílé ọkọ tí ò lè forí dà, ó wá fọkọ ẹ lẹ̀. Ibi tó rò pé òun lọ nísìn, ìyá 22% ló ń jẹ́, 22,000% ló ń jẹ́. Ó wá oyè kíni, ó wá pa á mọ́ra. Ó ṣe pa ilé ọkọ àkọ́kọ́, ò ṣe pa ìwọ̀nba ìyá yẹn, ò ṣe pa á mọ́ra káwọn ọmọ ẹ lè jèrè lẹ́yìn wá ọ̀la.
Nǹkan tó ń sọ pé kán máa gbọ́ nǹkan.
Ìbá jẹ́ pé mo ní obìnrin kan tó bímọ kan fún mi, àbóbìnrin ó bímọ méjì fún mi, kódà bó ṣẹ̀ bó lọ, màá tún padà lọ pẹ́ pé ìyàwó mi má bínú.
Nígbà tó ń bú
Ìwọ wá rí ìyàwó kan tó bímọ fún ẹ,
tó ń parọ́ mọ́ Àgbàlá Gabriel.
àbúrò ọkùnrin kan rí, àbúrò obìnrin kan rí, o ò lè wálé ẹ̀ǹdíọ̀ ìwọ̀nba ìyà yẹn náà nísìn.
Accept nǹkan tó
Ṣé ìyà tí wọ Dami tó ń jẹ lọ́dọ̀ Portable ń sìn, ṣé o jẹ lọ́dọ̀ Aláàfin? O ò jẹ lọ́dọ̀ Aláàfin sí náà. O sọ pé ọ̀dọ̀ Aláàfin ò da, ọ̀dọ̀ Aláàfin ò da, ọ̀dọ̀ Portable náà tún da, kò ní da fún yẹn láyà ẹ̀.